Àní jẹ́ ayọ̀pá tá a bá ní pé akọni ẹ̀lẹ́ abẹ́ Amina, obìnrin takuntakun tó ju ọkùnrin mẹ́ta lọ. Ọbabìnrin Amina ló jà títí tó mú ìjọba ilẹ̀ Zazzau gbòòrò jákèjádò ẹkùn àríwá. Kàyéfì ni ó jẹ́ pé Amina ṣe gbogbo èyí nígbà ìwáṣẹ̀ tí àwọn obìnrin ò lẹ́nu ọ̀rọ̀ láwùjọ. Amina jókòó ti bàbá rẹ̀, olórí ìjọba ilẹ̀ Zazzau. Wọ́n jọ ń wo ìjàkadì tí ń ṣẹlẹ̀ láàrin ajagun ilẹ̀ Zazzau Kìbákì tó wà nínú gbàgede títí ń jà tí sì ń pa àwọn ẹrúkùnrin lẹ́yọ̀ kankan bí wọ́n ṣe ń déwájú rẹ̀. Àmọ́ ọwọ́ pálábá Kìbákì ségi nígbà tí ẹrúkùnrin kan, eyín ọmọọba ìlú Ìgalà, ṣe ní jàǹbá, ó fọ́ lójú kan. Danjuma lórúkọ ọmọọba ilẹ̀ Ìgalà náà. Danjuma ṣetán láti pa Kìbákì. Ọ̀gágun àwọn ọmọ ogun ilẹ̀ Zazzau Mádàkí ní kò gbọ́dọ̀ pa. Báyìí ni àwọn ẹ̀ṣọ́ ọba wọ́ àwọn méjèèjì kúrò ní gbàgede. Ẹrúbìnrin ni Aládìàmẹ̀, àbúrò ló jẹ́ sí ọmọọba Danjuma. Ọmọọbabìnrin Amina pẹ̀lú àbúrò rẹ̀ Zaria pàdé Aládìàmẹ̀ ní ọgbà àwọn ẹrú. Wọ́n bá dọ̀rẹ́ torí Aládìàmẹ̀ náà jẹ́ ọmọdébìnrin bíi tiwọn. Amina wọnú ààfin bàbá rẹ̀, ọba ilẹ̀ Zazzau, níbi tí ti ń jíròrò pẹ̀lú àwọn ìjòyè rẹ̀ nípa irúfẹ́ ìyà tí wọ́n fẹ́ fi jẹ ọmọọba Danjuma. Amina sọ fún bàbá rẹ̀ ṣe bí ó yẹ kí ó fún Danjuma ní òmìnira ni. Owó tún ní ìyà tí ó fẹ́ fi jẹ́ níwọ̀n gbà tí ẹrú náà ti borí Kìbákì. Ọba ò jẹ́ kí Amina sọ̀rọ̀ tán, ó lé kúrò láàrin àwùjọ tí wọ́n wà. Lọ́jọ́ kan, Amina bẹ bàbá rẹ̀ pé kí ó jẹ́ kí òun náà kọ́ bí wọ́n ṣe ń jà bí jagunjagun. Bàbá rẹ̀ gbọ́, ó sọ fún Mádàkí, olórí àwọn ọmọ ogun ilẹ̀ Zazzau, pé kí ó ṣètò bí Amina pẹ̀lú àbúrò rẹ̀ Zaria wọ́n ṣe kọ́ bí wọ́n ṣe ń jagun. Lẹ́yìn èyí ni Mádàkí mú ẹrúbìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mèrú lọ sọ́dọ̀ Sẹ́ríkì, olórí ilẹ̀ Zazzau. Ìyá Amina ti papòdà, Sẹ́ríkì sì nílò obìnrin tí yóò máa fi túra. Ìdí nìyí tí Mádàkí fi mú ẹrúbìnrin tí ń jẹ́ Mèrú lọ sí ọ̀dọ̀ rẹ̀ láti lọ máa bá gbé. Mádàkí sọ fún Kìbákì pé òun ti yàn kí ó máa kó àwọn ọmọọbabìnrin ní ìjà. Níwọ̀n ìgbà tí Kìbákì ti di olójú kan, kò lè fi gbogbo ara wà láàrin àwọn ọmọ ogun ìlú Zazzau mọ́. Èyí bà Kìbákì lọ́kàn jẹ́ gidi gan ni, àmọ́ kò sí ohun tó lè ṣe sí i. Lára àwọn ẹ̀ṣọ́ Sẹ́ríkì ilẹ̀ Zazzau rí Amina pẹ̀lú àbúrò rẹ̀ Zaria níbi tí wọ́n ti ń fún ọ̀rẹ́ wọn Aládìamẹ̀ lóúnjẹ jẹ. Ẹ̀ṣọ́ náà fẹjọ́ wọn sùn Sẹ́ríkì. Ọba pe àwọn ọmọ rẹ̀ méjèèjì. Ó lóun á gbà kí Aládìamẹ̀ ọ̀rẹ́ wọn máa gbé pẹ̀lú wọn bí ọmọ ọba. Inú àwọn ọmọdé yìí dùn. Lẹ́yìn ọdún díẹ̀, àwọn ọmọdé yìí ti bàlágà. Kìbákì sì ń kọ́ wọn bí wọ́n ṣe ń jà. Lẹ́yìn náà la rí Mádàkí tó mú ìròyìn lọ bá Sẹ́ríkì wípé àwọn ọmọ ogun ìlú Ìgalà ti ń ṣígun bọ̀ wá sí ilẹ̀ Zazzau. Sẹ́ríkì pa á láṣẹ fún Mádàkí pé kí ó lọ fi àwọn ọmọ ogun ilẹ̀ Zazzau kojú wọn. Lẹ́yìn èyí, a rí Mèrú, eyín ẹrúbìnrin tí Mádàkí fi ti Sẹ́ríkì tó yọ lọ sí ilé Mádàkí. Àṣé Mèrú a máa ṣe òfófó gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láàfin fún Mádàkí ni. Kódà a máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ bá Mádàkí ní àjọṣepọ̀. Bẹ́ẹ̀ náà ni tó ń bá Mádàkí pètèpèrò láti gbàjọba lọ́wọ́ Sẹ́ríkì ìlú Zazzau. Láàjìn, Mádàkí pé Kìbákì sí ìkọ̀kọ̀. Ó sọ fún pé òun fẹ́ kí ó bá òun pa Sẹ́ríkì, àmọ́ Kìbákì kọ̀. Nígbà tí Kìbákì ń lọ, Mádàkí rán àwọn ẹ̀ṣọ́ rẹ̀ láti lọ pa Kìbákì, àmọ́ Kìbákì ṣẹ́gun wọn. Mádàkí tún rán àwọn ọmọ ogun mìíràn láti lọ pa Kìbákì. Báyìí ni Kìbákì sá lọ. A rí Mádàkí tó ṣe ìpàdé pẹ̀lú adelé ọba ìlú Ìgalà tó jẹ́ àbúrò bàbá Danjuma tí ń ṣe ẹrú ní ilẹ̀ Zazzau. Báyìí ni a mọ̀ pé bí Danjuma ṣe di ẹrú ní ilẹ̀ Zazzau kò ṣẹ̀yìn àbúrò bàbá rẹ̀. Ó ń fojú sùn láti di ọba ní ilẹ̀ Ìgalà. Àdéhùn tó wà láàrin òun pẹ̀lú Mádàkí ni pé kí Mádàkí pa Danjuma sí òkú ẹrú ìlú Zazzau kí ó má bàa lè padà wá sí ilẹ̀ Ìgalà láti wá jọba lẹ́yìn ikú bàbá rẹ̀ tó jẹ́ ọba ìlú Ìgalà. Adelé náà ṣe àdéhùn pẹ̀lú Mádàkí pé òun ó ràn lọ́wọ́ láti fipá gbàjọba tí Mádàkí náà tí yóò fi di ọba ilẹ̀ Zazzau. Mádàkí sọ fún adelé náà pé kọ́kọ́rọ́ kan bẹ̀yìn àjàjẹ́ o. Ó ní Danjuma ò ṣe é pa nítorí pé agbára Mádàrí kan ara rẹ̀ le púpọ̀ jù. Adelé náà sọ fún Mádàkí pé kí ó rán Danjuma wá sílẹ̀ Ìgalà. Ó lóun á wá ọ̀nà láti mú agbára Mádàrí kan náà kúrò lára Danjuma. Mádàkí ṣe bí adelé Ìgalà ṣe sọ fún un. Ó mú Danjuma jáde nínú túbú. Ó rán lọ sílùú Ìgalà láti jẹ́ṣẹ́ fún adelé. Èyí mú inú Danjuma dùn gan-an ni. Ó fi tayọ̀tayọ̀ kọrí sọ́nà. Bí Danjuma ṣe ń súnmọ́ ìlú Ìgalà, àwọn ẹ̀ṣọ́ adelé ti bá sí ẹ̀bá ọ̀nà. Wọ́n sì kọlu Danjuma pẹ̀lú àwọn ọmọ ogun Zazzau tí ń sin Danjuma lọ. Danjuma borí gbogbo àwọn ẹ̀ṣọ́ tí adelé rán pé kí ó pa á lọ́nà. Ó kọrí sí ààfin Ìgalà níbi tí ó ti bá àbúrò bàbá rẹ̀ tí ń ṣe adelé. Ó jíṣẹ́ tí Mádàkí rán sí adelé náà. Lẹ́yìn èyí, olóyè kan pe Danjuma sí ìkọ̀kọ̀. Ó wí fún un pé kì í ṣe àkókò tó tọ́ ló wá sí ààfin àti wípé adelé múra àti ṣígun wá sílùú Zazzau láti pa Sẹ́ríkì ilẹ̀ Zazzau. Danjuma padà sí Zazzau. Ó kọrí sí ọ̀dọ̀ àbúrò rẹ̀ Aládìàmẹ̀. Ó sọ fún un nípa ogun tí adelé ilẹ̀ Ìgalà, ìyún àbúrò bàbá wọn, gbèrò láti ṣí wá sílẹ̀ Zazzau. Lọ́gán tí Danjuma rí Amina pẹ̀lú àbúrò rẹ̀ Zaria tí ń bọ̀, ó kúrò lọ́dọ̀ Aládìàmẹ̀. Ẹ̀yìn náà ni Aládìàmẹ̀ sọ ohun tí Danjuma sọ fún òun fún Amina pẹ̀lú Zaria. Lẹ́yìn náà ni Musa, ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ Amina, sọ fún pé Kìbákì ti sá lọ sí orí òkè àpáta Tukutuku látàrí pé àwọn kan láàrin ìlú Zazzau fẹ́ pa á. Nígbà tí Màdákì gbọ́ ọ̀rọ̀ yìí, ó díbọ́n bí ẹni pé òun ò mọ nǹkan kan nípa rẹ̀. Ó parọ́ mọ́ Aládìàmẹ̀ pé ó mọ̀ nípa bí wọ́n ṣe fẹ́ pa Kìbákì. Báyìí ni ó ti ọmọbìnrin náà sínú túbú. Nígbà tí Amina gbọ́ ọ̀rọ̀ yìí, inú bí, ó lọ sí túbú, ó sì lọ tú Aládìàmẹ̀ sílẹ̀. Nígbà ó yá, Mádàkí rán Danjuma lọ sí orí òkè Tukutuku láti lọ pa Kìbákì. Àmọ́ Amina kọrí sí Tukutuku fúnra rẹ̀ láti lọ ṣèwádìí ìdí tí Kìbákì fi sá lọ sí ibẹ̀. Nígbà tí Amina tí yóò fi dé orí òkè Tukutuku, ìyá Kìbákì ló bá níbẹ̀. Àjẹpọ́nbélé ni ìyá yìí. Ó sọ fún Amina pé láti kékeré ẹ̀ ni òun ti mọ̀ pé olórí ni yóò jẹ́ tí ó bá dàgbà, torí akíkanjú ni ọmọbìnrin náà. Zaria bá ẹ̀gbọ́n rẹ̀ Amina ní orí òkè Tukutuku. Ìyá Kìbákì sì mú Amina wọnú ibi kọ́lọ́fín àpáta yìí lọ. Ó fi àṣírí ìrìn àjò bí Amina ṣe máa di olórí hàn nínú ibi kọ́lọ́fín náà. Báyìí ni ó sọ fún Amina pé yóò lọ sílùú Dàwàrà ní ìdí kànga Báyígídá láti lọ bu omi ẹ̀jẹ̀ wá tí wọ́n fi ṣètò bí Amina yóò ṣe di olórí. Ó sọ èyí tán ni Kìbákì yọ sí wọn. Ó sọ fún Amina pé òun yóò mú un dé ibi tí kànga Báyígídá wà. Ìròyìn kan sí Sẹ́ríkì ilẹ̀ Zazzau pé ọmọ rẹ̀ Amina ti kọrí sí Daura láti lọ bu omi ẹ̀jẹ̀ jáde nínú kànga Báyígídá. Sẹ́ríkì bínú, ó rán Mádàkí kó lọ mú ọmọ òun padà wá sílé. Amina pẹ̀lú Kìbákì ń lọ sílẹ̀ Daura. Kò pẹ́ ní Zaria pẹ̀lú Danjuma pàdé wọn. Gbogbo wọn jọ mú ìrìn àjò náà pọ̀n. Kò pẹ́ ni wọ́n pàdé àwọn ẹni ibi lọ́nà. Wọ́n fìjà pẹ́ẹ́ta, wọ́n borí àwọn ẹni ibi náà. Wọ́n sì tún tẹ̀síwájú nínú ìrìn àjò wọn. Mádàkí pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ kọjá níbi tí Amina pẹ̀lú àwọn tó wà pẹ̀lú rẹ̀ ti pa àwọn ẹni ibi yìí. Báyìí ni ó mọ̀ pé ibẹ̀ ni Amina gbà kọjá. Amina, Zaria, Kìbákì pẹ̀lú Danjuma dé sílùú Daura. Wọ́n sinmi. Amina ń fi ojú ìfẹ́ wo Danjuma. Èyí mú Zaria máa fi Amina ṣe yẹ̀yẹ́. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, ará ìlú Daura kan mú wọn lọ sí ibi tí kànga Báyíjídá wà. Kìbákì sí kànga náà, ó fa omi ẹ̀jẹ̀ jáde. Kò pẹ́ ni Mádàkí dé pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀. Ó ta ẹni tó mú àwọn Amina wá sídìí kànga yìí lọ́fà lọ́rùn. Ẹsẹ̀kẹsẹ̀ lónítọ̀hún kú. Èyí fa ìjà láàrin àwọn ọmọ ogun Mádàkí pẹ̀lú Amina àti àwọn tó wà pẹ̀lú rẹ̀. Àwọn ọmọ ogun Mádàkí pa ẹ̀ṣọ́ Zaria, bẹ́ẹ̀ ni wọ́n gbé Zaria sá lọ. Amina pẹ̀lú Danjuma sátẹ̀lé àwọn tí ń gbé Zaria sá lọ yìí. Látàrí èyí, ó kù Mádàkí pẹ̀lú Kìbákì nìkan ṣoṣo ní agbègbè kànga yìí. Báyìí ni Mádàkí ta Kìbákì lọ́fà. Kìbákì sì ṣubú lulẹ̀, ó kú lẹ́sẹ̀kẹsẹ̀. Amina pẹ̀lú Danjuma bá àwọn tó fi ipá mú Zaria yìí, wọ́n pa gbogbo wọn. Báyìí ni wọ́n gba Zaria kalẹ̀. Mádàkí dé bá wọn níbẹ̀. Amina bí pé kí ló wá ṣe. Mádàkí sọ fún pé Sẹ́ríkì ló rán òun wá láti wá dáàbò bò. Amina fèsì pé òun ò nílò ààbò Mádàkí. Báyìí ni ọmọbìnrin náà pẹ̀lú àwọn tó wà pẹ̀lú rẹ̀ bá tiwọn kúrò níbẹ̀. Àwọn ọmọ ogun Mádàkí kan ti lúbọ sí ẹ̀bá ọ̀nà. Adarí wọn pa á láṣẹ fún wọn pé bí wọ́n bá ṣe fi ojú kan Amina, Danjuma pẹ̀lú Zaria, kí wọ́n pa Amina pẹ̀lú Danjuma, àmọ́ wọn ò gbọ́dọ̀ pa Zaria o, torí Mádàkí fẹ́ fi ṣaya. Danjuma, Amina pẹ̀lú Zaria rìn dé ibi tí àwọn ọmọ ogun Mádàkí ìlú gọ̀ sí. Wọ́n kojú ìjà sí wọn. Nínú ìjà yìí ni Zaria kú sí, àmọ́ Danjuma pẹ̀lú Amina pa àwọn ọmọ ogun tó kù. Ikú Zaria bà Amina lọ́kàn jẹ́ gidi gan ni. Ó dárò rẹ̀ pẹ̀lú ìtara. Sẹ́ríkì ilẹ̀ Zazzau gbọ́ nípa ikú ọmọ rẹ̀ Zaria, ó bà á lọ́kàn jẹ́ gidi gan. Adélé Ìgalà ránṣẹ́ sí Sẹ́ríkì Zazzau. Ó parọ́ fún pé òun ti mú Mádàkí mọ́lẹ̀. Ó ní òun á fi sílẹ̀ bí Sẹ́ríkì ilẹ̀ Zazzau bá fi Danjuma pẹ̀lú Aládìamẹ̀ ránṣẹ́ sí òun. Èyí mú Sẹ́ríkì tú Aládìamẹ̀ sílẹ̀, àmọ́ Danjuma dúró ti Amina lẹ́yìn tó ṣèlérí pé òun yóò bá ìlú Zazzau kojú ìjà sí ìlú Ìgalà láti gbẹ̀san ikú tí ó pa Zaria, torí wọ́n rò pé àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun ilẹ̀ Ìgalà ló kọlu àwọn tí wọ́n fi pa Zaria. Lẹ́yìn tí Adelé Ìgalà ṣàkíyèsí pé Danjuma kọ̀ láti wá sí ilẹ̀ Ìgalà, ó ránṣẹ́ sí Amina pé òun fún Zazzau ní gbègede ọjọ́ 2 péré láti yọ̀ǹda Danjuma fún òun, àìjẹ́ bẹ́ẹ̀ òun yóò ṣígun sí Zazzau. Níkọ̀rọ̀ ni Mádàkí ti pàdé Mèrò. Ó fún ní májèlé pé kí ó fi sí oúnjẹ Sẹ́ríkì. Èròǹgbà Màdákì ni wípé bí ọba bá fi lè kú, òun ó gorí àpèrè rẹ̀ gẹ́gẹ́ bí ọba. Amina yóò sì kú sí ogun àwọn Ìgalà. Nígbà tí ó di ọwọ́ alẹ́ tí Amina pẹ̀lú Danjuma fẹ́ jọ súnmọ́ra wọn, lójijì ni àwọn jagunjagun ilẹ̀ Ìgalà kán lu ibùdó náà. Wọ́n ṣekú pa Danjuma lẹ́yìn tóun náà jà fitafita láti dáàbò bo Amina. Aládìyàmẹ̀ àbúrò Danjuma gbọ́ nípa ikú ẹ̀gbọ́n rẹ̀. Ó wá sí ibùdó náà tó kú sí. Ó dá Amina lẹ́bi. Ó nítorí ìfẹ́ tí ẹ̀gbọ́n òun Danjuma ní sí Amina ni ó fi fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún un. Ó ní Amina ni kò jẹ́ kí Danjuma padà sí ọ̀dọ̀ àwọn ẹbí rẹ̀ nílùú Ìgalà láti jọba nígbà tí adelé Ìgalà ránṣẹ́ pé. Báyìí ni Aládìyàmẹ̀ gbé òkú Danjuma, ó kọrí sí ìlú Ìgalà láti lọ sin gẹ́gẹ́ bí ó ṣe tọ́. Láàfin Zazzau, Mèrò ti fi májèlé sí oúnjẹ Sẹ́ríkì. Sẹ́ríkì sì ti jẹ́, nǹkan ti bàjẹ́ mọ́ ọba ìlara. Báyìí ni ọba náà gbé kòrò jẹ lọ́wọ́ ẹbọra. Lẹ́yìn náà àrí Aládìyàmẹ̀ nílùú Ìgalà níbi tí wọ́n ti ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Danjuma. Níbùdó Amina tí ti ń múra ogun, àgbè fún Sẹ́ríkì ilẹ̀ Zazzau kàn sí. Ó fi tó Amina létí pé bàbá rẹ̀ Sẹ́ríkì ilẹ̀ Zazzau ti wàjà. Mádàkí sì ti jókòó sórí àpèrè bàbá rẹ̀, ó ti sọ ara rẹ̀ di Sẹ́ríkì tuntun. Ìròyìn yìí bá Amina nínú jẹ́ gidi gan ni. Báyìí ni ó kọrí ogun padà lọ sílẹ̀ Zazzau. Ní kété tí Mádàkí gbọ́ pé Amina ti ń ṣígun padà bọ̀ wá sílẹ̀ Zazzau láti wá lé kúrò lórí àpèrè bàbá rẹ̀, Mádàkí rán àwọn ọmọ ogun tó kù láàfin láti lọ kojú Amina. Àmọ́ Amina pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ ṣẹ́gun gbogbo àwọn tí Mádàkí rán. Aládìámẹ̀ náà kó àwọn ọmọ ogun Ìgalà sòdí láti ran Amina lọ́wọ́. Wọ́n sì jọ ṣígun wọ Zazzau. Lẹ́yìn tí wọ́n pa gbogbo ẹ̀ṣọ́ tí ń ṣọ́ Mádàkí láàfin, Amina pa Mádàkí gan fúnra rẹ̀. Báyìí ni Amina gbàjọba bàbá rẹ̀ padà lọ́wọ́ Mádàkí. Látàrí èyí, Amina di ọbabìnrin ìlú Zazzau. Ìjọba Amina gbilẹ̀ jákèjádò ìletò pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìlú ní ẹkùn àríwá. Ó ja ọ̀pọ̀lọpọ̀ ogun láti mú ibi tí ìjọba rẹ̀ ràn dé gbòòrò sí. Ọbabìnrin Amina jọba fún ọdún 24, ìjọba rẹ̀ sì tu gbogbo ará ìlú lára. Báyìí ni ìtàn ìparí.